Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sétí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá ló ti sọ di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ń tètè yọ̀ǹda owó fún àwọn láti ṣe àwọn àkànṣe iṣẹ́ kan. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà Jonathan ni ó ti dá sí ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sùn tí wọ́n fi kàn wípé ó gba owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ láti díje dupò tako Peter Obi. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n ti ń pè fún ìdádúró Ọmọyẹlé Sowore sí ọgbà àtúnwàṣe látàrí àwọn ìgbésẹ̀ kan èyí tí kò tíì ṣe àṣeyọrí lé lórí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí mẹ́rin tí wọ́n sì rí àwọn ohun tí wọ́n ti lọ jí gbé padà lọ́wọ́ wọn láyọ̀ àti àlàáfíà. Ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn afurasí mẹ́ta tí wọ́n ṣekú pa agbóhùn sí afẹ́fẹ́ ni wọ́n ti mójú wọn ba ilé ẹjọ́ lónìí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tẹ́lẹ̀ rí, William Troost-Ekong, ló sọ di mímọ̀ bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe lè perégedé fún ibi ìdíje ife ẹ̀yẹ àgbáyé tó kàn. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Ìtàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí í ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá, Nyesom Wike, ni ó ti fi ọjọ́ Ajé òní sọ dímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni kò kọ àwọn sílẹ̀ ní olúùlú ilẹ̀ wa Àbújá, tí yóò sì máa ń pèsè fún àwọn ní gbogbo ìgbà. Nyesom Wike, ẹni tí ó sọ dímọ̀ pé ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ń yọ̀ǹda owó lásìkò tí ó yẹ láti lè rí pé àwọn ṣe ojúṣe wọn. Ẹni yìí ló sọ eléyìí dímọ̀ lásìkò tí wọ́n ń ṣe aṣojú àwọn àkànṣe iṣẹ́ kan ní olúùlú ilẹ̀ wa Àbújá láti sàmì sí àjọ̀dún sáà kẹta ti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nyesom Wike ni ó sọ di mímọ̀ pé nígbà kan ní ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ àwọn amòfin lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe àbẹ̀wò sí òun fún ìgbà àkọ́kọ́, tó sì pè òun láti wá síbi àkànṣe iṣẹ́ kan. Níbẹ̀ ni òun ti sọ di mímọ̀ fún un wípé òun kò lè ráyè torí olóṣèlú ní òun, àti pé ọ̀rọ̀ tó bá wá ní ìgbà náà ni ó dá lórí ọ̀rọ̀ àwọn àkànṣe iṣẹ́ kan tí ó fẹ́ yẹ kó wáyé ní agbègbè ọ̀dọ̀ wọn. Gẹ́gẹ́ bí Nyesom Wike ṣe ti wá sọ di mímọ̀ pé kò bá ti sọ̀rọ̀ ṣáájú nítorí àwọn àbádòfin àti àwọn làwọn ti fi ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ṣùgbọ́n tí òun bá lọ rí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun yóò sọ létí rẹ̀. Gẹ́gẹ́ bó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú pé àdúrà ẹni yìí tí òun ní pé kó lọ gbà ní ó délẹ̀ dáadáa láti rí pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bu ọwọ́ lù fún àwọn wípé kí òun fi kún owó ètò ìṣúná èyí tí wọ́n tún fẹ́ mú lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin. Gẹ́gẹ́ bí Nyesom Wike ṣe ti wá sọ ọ́ dímọ̀ pé eléyìí ló wá di ohun tí gbogbo aráyé ń rí lásìkò yìí látàrí ìgbésẹ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àti pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu n kò fi ìyà owó jẹ àwọn láti rí pé àwọn àkànṣe iṣẹ́ kan ló jẹ́ àṣeyọrí ní olúùlú ilẹ̀ wa Àbújá. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Goodluck Jonathan, ni ó ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ kan wípé wọ́n fún òun ní owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ tó ń lọ bí 500 billion láti díje dupò tako Peter Obi níbi ètò ìdìbò èyí tí ń bọ̀ ní ọ̀nà. Eléyìí ni Peter Obi sọ di mọ̀ pé òun kò gba owó lọ́wọ́ ẹnikẹ́ni láti tako Peter Obi níbi ètò ìdìbò èyí tí ń bọ̀ lọ́nà ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Jonathan ṣe sọ eléyìí dímọ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùdámọ̀ràn rẹ̀ nípa ti ìgbóhùn sí afẹ́fẹ́, Ikechukwu Eze, ni ó ṣe àpèjúwe gbogbo àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí ìròyìn ẹlẹ́jẹ̀ tí àwọn èèyàn ń gbé káàkiri. Eze, nínú àtẹ̀jáde èyí tó fi léde ní àná, ló ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti kọ etí ikún sírúfẹ́ ìròyìn eléyìí, àti wípé àwọn èèyàn kan ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti bu ẹnu àtẹ́ lu ààrẹ àná yìí. Gẹ́gẹ́ bó ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹni tí ń ṣe ààrẹ àná Jonathan, òun ni kò ní nǹkan ṣe pẹ̀lú gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò òṣèlú lásìkò yìí, tó sì rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n máa ṣe iṣẹ́ ìwádìí lórí àwọn ìròyìn èyí tí wọ́n bá rí lórí ẹ̀rọ ayélujára. Ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti rọ ilé-ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá láti rí i pé wọ́n dá ẹnìkan tí ń ṣe Ọmọyẹlé Sowore jókòó látàrí wípé kò tí ì ṣe àṣeyọrí nípa ti ohun tí wọ́n ní kó fà kalẹ̀ láti gba onídùúró rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé eléyìí ni ó wáyé ní òní níbi ètò ìdájọ́ lórí ọ̀rọ̀ Ọmọyẹlé Sowore àti ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án wípé Àtẹ́lu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ẹ̀rọ ayélujára. Ẹni tí ń ṣe agbẹjọ́rò olùtakò Akínlolú Kẹ́hìndé ló sọ dímọ̀ fún adájọ́ àgbà Justice Mohammed Umar wípé Ọmọyẹlé Sowore ni kò tí ì ṣe ohun tí ilé ẹjọ́ ní pé kó ṣe látàrí bí wọ́n ṣe fẹ́ gba onídùúró rẹ̀. Kẹ́hìndé ẹni yìí ní tí wàá sọ dímọ̀ pé bó tilẹ̀ jẹ́ pé ilé ẹjọ́ ti ní kí Ọmọyẹlé Sowore lọ ṣe gbogbo àwọn nǹkan láti ṣe àṣepé nípa ti gbígba onídùúró rẹ̀, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àwọn tí ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n ti wá ń rọ ilé ẹjọ́ láti dá Ọmọyẹlé Sowore jókòó sí ọgbà tún àṣẹ títí ìgbà tí yóò fi ṣe àṣeyọrí nípa àwọn nǹkan wọ̀nyí. Ṣùgbọ́n agbẹjọ́rò rẹ̀ Olúmídé Fúsìkà ni ó tako irúfẹ́ ìgbésẹ̀ yìí, tí ó sì sọ dímọ̀ pé kò yẹ kí gbígba onídùúró jẹ́ ohun tó dàbí ìjìyà ẹ̀ṣẹ̀, wípé kí wọ́n fi Ọmọyẹlé Sowore lẹ̀ fún òun, wípé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ohun tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ tó fi mọ́ pásítọ̀tì, ìwé ìrìnnà rẹ̀ ni àwọn yóò gbà sílẹ̀ kó tó di wípé ọjọ́ ẹjọ́ mìíràn wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ti wá sún ẹjọ́ yìí sí ọjọ́ mìíràn nínú oṣù tí a wà yìí, ọjọ́ 13 nínú oṣù tí a wà yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti rí ọwọ́ tó àwọn afọ́lé àti àwọn oníwà ọ̀daràn níbi tí wọ́n fi orí pamọ́ sí ní Omisanjana ní Àdó Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì, tí wọ́n sì rí àwọn oríṣiríṣi ohun tí wọ́n ti jí lọ́dọ̀ àwọn ènìyàn gbà padà lọ́wọ́ wọn. Gẹ́gẹ́ bí eléyìí ṣe jẹyọ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde fún àwọn oníròyìn láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì, Sunday Abutu, ni ó fi ìdí rẹ̀ múlẹ̀ nípa gbogbo àwọn nǹkan tí wọ́n ṣe gẹ́gẹ́ bí àṣeyọrí àti bí ọwọ́ ṣe tó àwọn ará bíi. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé iṣẹ́ ìwádìí tí àwọn ṣe lábẹ́lẹ̀ ló jẹ́ kí àwọn ọmọ ibi tí àwọn afurasí yìí fi orí pamọ́ sí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé nígbà tí wọ́n yóò kọlù wọ́n níbi tí wọ́n fi orí pamọ́ sí, oríṣiríṣi àwọn ohun tí wọ́n ti jí lọ́wọ́ àwọn ènìyàn tó fi mọ́ oríṣiríṣi nǹkan tí àwọn ènìyàn ń tà ni wọ́n rí lọ́wọ́ àwọn ará bí yìí. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkìtì, Fáládé Adégoróyè Michael, ni ó ti wá fi dá àwọn ará ìlú lójú ní pé àwọn kò ní tẹsẹ̀ dúró láti máa ṣe ààbò fún ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú, tó sì rọ àwọn ará ìlú láti máa pèsè àwọn ojúlówó ìròyìn fún àwọn láti lè máa dẹ́kun irúfẹ́ ìwà yìí. Ilé-ẹjọ́ májísrèé tó fìdí kalẹ̀ sí ìlú Ìṣàbọ̀ ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti pa á láṣẹ wípé kí wọ́n lọ dá àwọn afurasí mẹ́ta tí wọ́n lọ́wọ́ sí ikú agbóhùnsí afẹ́fẹ́ Kìtàn Oyèsíkò sí ọgbà àtúnwàṣe. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé kí wọ́n dá wọn jókòó fún 60 ọjọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe Oyèsíkò yìí, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Àǹtí Kìtàn, ni wọ́n ṣekú pa ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé, 20 oṣù tí ó kọjá ní ilé rẹ̀ tó wà ní Àgọ́dọ̀ ní Kọ̀bápẹ́ ní ìlú Abẹ́òkúta. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé òkú rẹ̀ ni wọ́n rí ní ilé rẹ̀. Bákan náà ni wọ́n rí ohun tó dàbí ẹ̀jẹ̀ ní ẹ̀gbẹ́ rẹ̀. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú pé ẹni tí ń ṣe aṣọ́lé rẹ̀ ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa, tí wọ́n sì tì mọ́nú yàrá tí wọ́n yà sọ́tọ̀ fún un. Níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ ni àwọn aráabí ti jẹ́wọ́ wípé àwọn làwọn ṣiṣẹ́ yìí. Níbi tí ọ̀rọ̀ dédò yìí, wọ́n mójú wọn bá ilé ẹjọ́ lónìí tí adájọ́ májísrèé Òdúnbàjọ fi wá sọ dímọ̀ pé kí wọ́n lọ dá àwọn aráabí yìí jókòó sí ọgbà àtúnwàṣe fún 60 ọdún nígbà tí iṣẹ́ ìwádìí ń tẹ̀ sí ọwọ́ iwájú. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí í ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tẹ́lẹ̀ rí, William Troost-Ekong, ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti mẹ́nu bà àwọn nǹkan kan èyí tí ó jẹ́ àwátì nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì gbọ́dọ̀ ṣe àwárí láti lè ṣe àtúnṣe ní ìpalẹ̀mọ́ fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2030. Bí ẹ kò bá gbàgbé, orílẹ̀-èdè DR Congo ló já orílẹ̀-èdè Nàìjíríà níbi ìrìn àjò àti débi ìdíje ife ẹ̀yẹ àgbáyé èyí tí ó ń lọ lọ́wọ́ yìí. Bí ẹ kò bá gbàgbé pé ọdún 2018 lórílẹ̀-èdè Nàìjíríà ti kópa gbẹ̀yìn níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Níbi tí ọ̀rọ̀ dédò yìí, William Troost-Ekong ló ti wá sọ dímọ̀ pé ó ṣe pàtàkì fún àwọn kankan bí àtúnṣe láti wáyé nínú àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n lè tẹ̀sí ọwọ́ iwájú lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2030. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé láti àkókò yìí lọ ló yẹ kí wọ́n ti máa ṣe àwárí àwọn àtúnṣe tí ó lọ́rìn láti lè gbáradì fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé tó wà lọ́nà. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Tàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube.
Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.